On Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi pé a kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀dẹ̀ ò dàbí ní agbára lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà la máa máa wà, àní sí ní fíafíà. A kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa pín ètò wa àti ẹ̀yin tí ẹ máa ń yọjú sí wa láti bá wa wo ètò wa, ẹ ṣé gan ni. Àtẹ̀yin tí ẹ máa ń fi comment sílẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ máa ń tẹ like, God bless you. Ọlọ́run ò ní ṣẹ̀yin náà ní ẹ̀yin nìkan. Àjẹkù oríire náà lọ́tùn lósì ní agbára lọ́wọ́ Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, eléyìí ò ń ṣe wípé kọ́lọ́run kó mú wa kúrò nílẹ̀ ìlérí nù. A ti wà nílẹ̀ ìlérí. Ọlọ́run ò ṣe mistake tó fi dá wa sí ilẹ̀ Yorùbá tá a fi jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, kò ń ṣe mistake rárá rárá. Ọlọ́run ó máa tú wa sílẹ̀ nínú oko ẹrú. Ilẹ̀ ọlọ́ràá lọ́lọ́run dá wa sí. Ọlọ́run máa tú wa sílẹ̀. Wọ́n wá sí orí ilẹ̀ wa, wọ́n ń kó wa lẹ́rú níbẹ̀ ni. Ẹ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Aláàní dákẹ́, èmi àti yín àní dákẹ́ láti má ṣe kíni, láti má máa kan ilẹ̀kùn náà. A dẹ̀ mọ̀ wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ilẹ̀kùn ayọ̀ ni ó ti ṣí fún èmi àti yín, ilẹ̀kùn ìdùnnú ni, ilẹ̀kùn ìgbéga ni, ilẹ̀kùn àánú Ọlọ́run ni ó ti ṣí fún èmi àti yín. Mo máa ń sọ ní gbogbo ìgbà, mo ní tá a bá fò dọ́wọ́ ṣẹrù pọ́n máa mú wá bá wa nínú ilé ni ó tì ó. Ẹ dẹ̀ má gbàgbé gbogbo nǹkan tá à ń sọ yìí, wọ́n ń gbọ́ lọ́tùn lósì lọ́n fi ń gbọ́. Àwọn gan wà lára wa, wọ́n pààrọ̀ orúkọ ni. Gẹ́gẹ́ bọ́n ṣe máa ń sọ pé orúkọ tó bá wùyàn ló lè jẹ́ lẹ́yìn odi, orúkọ tó bá wùyàn òun ló lè jẹ́ lórí social media. Kò yé yín sìn, wọ́n ń lọ káàkiri, wọ́n ń gbowó oṣù o, wọ́n ń sanwó oṣù fún àwọn òṣìṣẹ́ wọn. Kò ní sú wa, kò ní rẹ̀ wá ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èyí tá a gbé wá lọ́jọ́ títí òní ó lẹ́tìkẹ́ bọ̀, nǹkan ayọ̀ náà ni, nǹkan ọ̀dùnnú ni, nǹkan wípé iṣẹ́ tí à ń ṣe yìí, Ọlọ́run fi èrè sí i. Láìpẹ́ láì jìnnà, sáfítíkẹ́ẹ̀tì náà, èmi àti yín a máa jọ tẹ́wọ́ gbà ní. Nígbà tí wọ́n bá máa ju fúláàgì náà, tá a bá máa gbé òkè, kò ní ṣẹ̀yìn èmi àti yín. Ẹ bá mi táìpù àmì síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi wípé a kú ètò, bẹ́ẹ̀ náà ni mò ń kí yín wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ a sáré lọ mu cup of tea ká tó bọ́ sórí ètò. Mi ò ní wá gbà wá ní àkókò, pápápá òun la máa ṣe lè promise. One love.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa la fi ń sọpẹ́ fọlọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ anípa rere láyé àwọn èèyàn, tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé, àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lèjìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa, tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation, táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ, tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn, àánú á ṣe wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló jẹ́ àmọ́ lógan fún gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú jákèjádò àgbáyé. Wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé, nọ́mbà 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ògùn State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4492 tàbí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pé Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn, +447 440 715 542. Ní Zabi Life Saver Foundation, àánú ló jẹ wá lógún.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Ìyà ò ní jẹ wá, ìdààmú ò ní jẹ́ ti tèmi àti yín. Wọ́n lẹ́nu tí ìgbín fi bú òrìṣà, Ó ti padà fi wá ń gbolẹ̀ lọ́tùn lósì. Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ máa rò? Ìgbà yìí tó bá jẹ́ kìmí nínú ẹ̀, òun ni a máa máa gbé síta sódà àwọn tó kù, torí àwọn kan ìwà tó jẹ́ pé wọ́n fọwọ́ lẹ́rọ́, wọ́n ń wò wípé àwọn fẹ́ máa wo bó ṣe ń lọ. Àwọn olórí olórí táwọn náà bá tún dìde, tán bá gbóhùn sókè, tán bá gbé ohùn sókè, ohùn yẹn máa débi tó yẹ kó dé. Ohùn yẹn ó ti débi tó yẹ kó dé, bọ́ á tún máa débẹ̀ sí i. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, Yorùbá Nation àti àwa ọmọ Yorùbá, ìmọ̀ pé mo kí gbogbo wa papọ̀. Àsìkò náà leléyìí, àsìkò náà leléyìí, a gbọ́dọ̀ miss àsìkò yìí. Iṣẹ́ wa ò gbọ́dọ̀ dìṣẹ́, à ń láti máa gbé ohùn yẹn sókè ni. Ah, alágbára ni Ọlọ́run. Mo sọ bóyá bíi 2 months ago, mo láà ní ìdẹ́ kò ní bọ̀, àwọn èèyàn sì ń doubt ńgbà yẹn. Kí ni mo sọ pé I need? Oníkálukú bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá gbọ́ program yẹn tí mo ṣe, ẹ bá mi fi yes or no sílẹ̀. Ọ̀kẹ́ mo ní kó oníkálukú máa sọ̀rọ̀, ẹ gbóhùn sókè, ó bá jẹ́ one minute, ẹ fídíò ló lè ṣe, jù síta. Báwo ló ṣe rí nínú agboolé tiẹ̀? Ẹ jù síta, àwa á máa kó jọ, àjọ máa pariwo. Ẹ bó bá ṣe ń wò ní left, á ń wò ní right, oríṣiríṣi á wò. Ẹ àsìkò tá a wà yìí, àsìkò iṣẹ́ ni. Àsìkò iṣẹ́ ni, àsìkò iṣẹ́ wípé ká ṣiṣẹ́ fún orílẹ̀-èdè wa, ìran wa, ọmọ káàárọ̀ oòjíire. Àsìkò náà lélẹ̀ ká máa pariwo, ká máa sọ̀rọ̀ yẹn ní kíkan kíkan, so that Ọlọ́run gan tó láyé tó lọ́run gan, ó máa gbóhùn ẹ̀bẹ̀ wa. Aṣọ́bìnrin lágbára, àṣé ohùn gan, àwọn èèyàn náà máa ń sọ wípé ohùn yìí lágbára o, sọ̀rọ̀ sọ o, mọ bó máa ṣe sọ̀rọ̀ o. Mo mọ̀ wípé woman yìí, ikú ò ní pa lójijì, àìsàn ò ní ṣe lójijì. Fídíò tí mo kọ́kọ́ fẹ́ gbé wọlé yìí, obìnrin yẹn ó sọ̀rọ̀ náà nígbà campaign ló sọ. Àwọn èèyàn ò rí àárí gẹ́gẹ́ bíi pé ó ní meaning, a kàn ló bẹ́ẹ̀ ni. But ẹni tó bá ní làákàyè, tó bá fi ojú inú wo nǹkan tóbìnrin yìí sọ pẹ̀lú nǹkan tó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ máa mọ̀ wípé àwọn obìnrin kan wà tó jẹ́ wípé Ọlọ́run ò ní bọ́lẹ̀ láti wá fìyà jẹ ènìyàn or láti wá da nǹkan èèyàn rú. Èèyàn náà ló máa rán nínú ohun ẹnu. Mo máa ń sọ, mo ní omi ojú tó ń jábọ́ sílẹ̀, ẹ̀jẹ̀ tó ń jábọ́ sílẹ̀ lójoojúmọ́. Àsìkò náà lélẹ̀, àsìkò náà lélẹ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ gba ibi tóbìnrin yẹn wọlé ná, ká ẹ̀sẹ̀ tó wá gbọ́ nǹkan tí àwọn tó jẹ́ wípé èpè ló ń gbé ọ̀tá wa ṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èpè kàbìtìkàbìtì ló tún gbé ẹni ẹlẹ́ni, èèyàn ẹlẹ́yàn, ọmọ ọlọ́mọ atótilétàn, tó tún máa máa gbé ṣépè báyìí lórí social media, tó tún máa máa fi máa ránṣẹ́ sí wa wípé àwọn ajá ẹ̀, bó ṣe máa rí fún ọ̀tá wa. Ẹnu tí ìgbín fi bú òrìṣà, ìyẹn ló máa fi mọ̀ wípé a mọ nǹkan tá à ń sọ sẹ́ẹ̀. Aláwa kan wà sẹ́ tó jẹ́ wípé àkàndá náà ni wá. Àwa kan wà tó jẹ́ wípé Ọlọ́run dúró tì wá ní wípé òun fi nǹkan yìí, òun fi rán yín ni, òun gbé yín dìde níbi tí ẹ wà ní wípé ẹ dìde, ìwọ náà pẹ̀lẹ́ tó máa jà fúnra ẹ, má sùn, tètè jí, darapọ̀ mọ́ wọn, gbẹlẹ́ni tó máa jà fúnra ẹ, ò ní forí gbé pé ọmọ ẹ ò ní forí gbé pé, irun ẹ ò ní forí gbé pé, torí pé òun ló dúró tì wá, òun ló rán wa ní iṣẹ́ yìí. Oh my God, ẹ jẹ́ ká kọ́kọ́ gba tóbìnrin wọlé náà.
Ọmọ Sàkàláyà ọdún olè, Tinubu olè, ọ̀rọ̀ jẹ́ filé bàbá rẹ̀ kó gbòòrò ẹ̀dẹ̀, ẹni wọ́n filé wọn náà, ọmọ Sàkàláyà ọ̀nà, olè látúbọ̀ kan lẹ́dẹ̀ yìí, olè ní.
Ṣe gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn? Ẹ jẹ́ kí n play ẹ̀ délẹ̀ náà, ẹ jẹ́ kí n kọ́ play ẹ̀. Ó lóòlè látúbọ̀tán lọ́tẹ̀ yìí. Ó dárúkọ ìyá, ó dárúkọ bàbá ẹ̀, ó wá dárúkọ ilé ẹ̀. Eléyìí kíbò tó ṣẹlẹ̀ ní o, kí ìbò tó ṣẹlẹ̀ ní o. Ìgbà campaign yẹn làwọn woman, ẹni tó bá rántí fídíò yìí, kí gbogbo ìgbà campaign yẹn ló dìde o. Ẹ gbọ́ ohùn, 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 kẹ́ wá máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ gbọ́ ohùn, ohùn tó jáde lẹ́nu arábìnrin yìí.
Ilẹ̀ ẹbí ò bínú sí ọ, àwọn tó sílẹ̀kùn ẹ̀dẹ̀ wọ́n bínú sí ọ, ọmọ Sàkàláyà ọ̀nà, iṣẹ́ tó náà jẹ́ ọ̀rẹ́ ní jẹ́, ọmọ Sàkàláyà ọ̀nà, olè tó fi lé bàbá rẹ̀ kó gbòòrò ẹ̀dẹ̀, ẹni wọ́n fi lé wọn náà.
Ó ní iṣẹ́ tó lóun jẹ́ yẹn, ó lóò lè rí jẹ́.
Àbẹ́gbọ́, ó níṣẹ́ tó lóun jẹ́ yẹn, ó lóò lè rí jẹ́. Ẹ jẹ́ ká tún gbọ́.
Ọmọ Sàkàláyà ọdún olè, Tinubu olè, ọ̀rọ̀ jẹ́ filé bàbá rẹ̀ kó gbòòrò ẹ̀dẹ̀ ẹni wọ́n filé wọn náà. Ọmọ Sàkàláyà ọ̀nà ọ̀lẹ́ látúbọ̀ kan lẹ́dẹ̀ yìí, ọ̀lẹ́ ní pọ̀ kankan mọ́ lẹ́dẹ̀ yìí. Ilẹ̀ ẹjọ́ bínú sí ọ, àwọn tó sílẹ̀kùn ẹ̀dẹ̀ wọ́n bínú sí ọ. Ọmọ Sàkàláyà ọ̀nà ìṣẹ́jọ́ náà jẹ́ ọ̀lẹ́ ní jẹ́. Ọmọ Sàkàláyà ọ̀nà olè tó filé bàbá rẹ̀ kó gbòòrò ẹ̀dẹ̀ ẹni wọ́n fi lé wọn náà.
A sọ ní gbangba, a sọ ní kọ̀kọ̀, bàbá, ẹ darapọ̀ mọ́ wa. Àwọn kan dìde, àwọn ọmọ Yorùbá kan dìde, ọlọ́tẹ̀ là ń ṣe, ọlọ́tẹ̀ là ń ṣe. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ jù, ẹ jẹ́ ká sáré lọ torí mo ní ànígbára wa lákòókò, pápápá la máa ṣe. Ẹ kó tó ti pé àti ẹ lọ sínú agbami yẹn gangan ọgbọ́n, ẹ bẹ̀rẹ̀ sí ní máa tẹ share button, ẹ tẹ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́. Ẹni tó ní kó má ṣe ẹ̀ sóhun kan rí ńgbà kan rí, ìgbà yìí tún ti yàtọ̀. Ẹ share sí àtọ̀tá wa, àtọ̀rẹ́ wa. Ẹ jẹ́ ká máa share sí wípé àwọn tó gbé ọ̀tá wa ṣépè ńgbà náà o, àwọn tó gbé ọ̀tá wa ṣépè ní ìgbà náà o. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tán sọ. Ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ love, ẹ share sí gbòòrò ayé. God bless you.
Fún wọn káwọn Yíbò náà ò lọ, káwọn náà àwọn ò mọ báwọn ó ṣe pààrọ̀ orúkọ Nàìjíríà. Ìyẹn àáfàá Sókótó yìí ni o, òun ló sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé bí ó ṣe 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 nìyẹn tí àlàáfíà ó fi wà nílùú, bàbá Tinubu, ẹ dákun torí Ọlọ́run, ẹ jókòó. Ìyẹn ò sínú pé lórí yín ni wọ́n pín ìlú, a ní ìdí ẹ̀. Ẹ̀yin náà sì lẹ lè back wa láti lè ṣe tí ó ṣẹlẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí kinní yìí ó go viral. Bàbá Tinubu, APC to the core ni mí, tí mo ní àwọn banner tí mo ti ṣe, tí mo ṣe nígbà APC, ojú mi wà ń bẹ gàdàgbọ̀n gàdàgbọ̀n ni. Wọ́n lẹ̀ mọ́ Àbújá, wọ́n lẹ̀ mọ́ Èkó, wọ́n dẹ̀ lẹ̀ mọ́ Jọ́ọ̀sì, wọ́n lẹ̀ mọ́ Kẹ́fì. Ǹjẹ́ gbọ́ bàbá, fún tí màá yìí ṣe sọ, tí ó bá jẹ́ pé bá a bá ṣe fẹ́ kí àlàáfíà ò dé, n tó bá yẹ kó yọ sí Èkó, tẹ́ ẹ bá fẹ́ gbé, ẹ gbé kúò, ẹ ṣèyí tẹ́ ẹ bá ní ṣe. Ara ni aráàlú, ara ni aráàlú. Ntọ́pọ̀lọpọ̀ ò sì mọ̀ ní pé ẹ̀yin tẹ́ ẹ dìbò fún APC nǹkan nǹkan, irọ́. Á dìbò, kódà ká dìbò fún LLL. Àwọn PDP náà sọ wá sí ogun wàhálà yìí. PDP tí í ṣe Emefiele, ó sọ wá sínú ogun wàhálà yìí láti gbà ayé Jonathan ní kinní ti bẹ̀rẹ̀. Ojúyọbọ tó wà ní London, Diezani, ẹ mọ iye owó tó kó ni. Ṣé wọn owó yẹn, ṣé wọ́n rí gbà tán? Owó rẹ̀ ò lè tán láyé. Ẹ wo owó tán ń kó pamọ́, tí ì bá ṣe pé lọ́lọ́ ní kí Abacha gan kókówó kankan pamọ́ tí wọ́n rí ńgbà wọn ò lè rí gbà. Ìjọba ó wo ibi tówó yẹn máa wà, wọ́n máa hand over rẹ̀. Ńbo ní ti Diezani wà? Owó tó kó, ńbo ló wà? Àárí yẹn. Emefiele náà á wàá jẹ́ ó lọ bẹ́ẹ̀ ládùúrú báǹkì tẹ̀ ní ó ṣí. Rárá o, ẹ gba gbogbo owó yẹn, ṣùgbọ́n ẹ dákun, tó bá jẹ́ bọ́dà lẹ́ẹ̀bà sí, kí oúnjẹ kó pọ̀ nílùú. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ fẹ́ máa pín rice, kì í dọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá o. Àìmọye èèyàn kì í róúnjẹ jẹ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ gbé rice ẹ fẹ́ pín o, ẹ sọ gbogbo nǹkan sílẹ̀ ní bàbá. Ó tó gẹ́, ó tó gẹ́. Àwa la dìbò fún yín, àwa la pariwo, gbogbo Yorùbá ni. Ẹ gbàgbé nípa pé Yorùbá nation tàbí pé kinní kan nation, gbogbo wa la dúró fún yín pé àṣẹ Yorùbá n tó bá mú wa sọ̀rọ̀ sí wọn pé Yorùbá ọmọ wa náà ni, gbogbo wa la dìbò fún yín bàbá. Ẹ jẹ́ kí kinní yìí go viral. Bàbá, wọ́n ń pè wá lọ́tún, wọ́n ń pè wá lósì. Kinní tó gẹ́ ntàwùsà yìí sì ti sọ, àáfàá olórí àwọn àáfàá wọn Jamali Suna ní Sokoto, ntó ti sọ yìí, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ gbójú mi sí, ẹ gbójú bàbá sí. Bá ṣe ṣe ti bàbá yìí náà ni ẹ bá wa ṣe, bá ṣe ṣe ti bàbá yìí náà ni ẹ bá wa ṣe.
Ẹ gbójú mi sí tó bá kàràǹgídá. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́. So ìsìn ntàwa náà ń fẹ́, tó bá jẹ́ pé lílọ náà, bàbá, ẹ̀yin lẹ́ẹ̀lẹ́ tó líìdì wa, torí bẹ́ẹ̀ bá ní ẹ kílùú ọmọ pín lórí yín, ta la rí, ta la fojú jọ, ta tẹ̀lé lẹ́yìn tí kì í bá ṣe ẹ̀yin? Àwọn olówó ilẹ̀ Yorùbá, gbogbo wọn ń sádànù ni. Ẹ̀yin tẹ̀sí tí mò ń pa ẹ̀, pọ́lítíìsì náà la lè fi pín. Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ebi ń pa àwọn ìlú tí ì ṣe kékeré. Àwa ìlú kọ́ la kó owó. Emefiele tó kówó tó rí bail, ó tó rí bail, ẹ tó yọ jáde. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Wọ́n tó fi politics, wọ́n lọ́ọ́ fi pa àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Kí ló dé? Ìyẹn náà ẹ tún ní à ẹ gbowó wá o. Ńbolẹ̀ tí débólẹ̀ tí fẹ́ rí owó tẹ́ẹ̀tún gbé kalẹ̀ pé wọ́n fẹ́ ṣáàdúró àwọn ọlọ́pàá tó wà nílẹ̀, ṣáàbò tí ì tó, ààbò tí ì tó, àwọn àmì ṣáàbò tí ì tó. Ibo kíkíni kàtà àwọn ẹni tó tún fẹ́ ṣọ́ àwọn lọ́balọ́ba lórí kíni? Ṣé lọ́balọ́ba ò láàbò ni tá fi ń wọlé lọ pa lọ́balọ́ba pẹ̀lú politics, pẹ̀lú politics? Bàbá, ebi yìí ti pọ̀ jù, ebi yìí ti pọ̀ jù. Èmi ọmọ yín ní ń sọ̀rọ̀, bàbá ìyá kàsẹ́ẹ̀tì, èmi ọmọ yín ní ń sọ̀rọ̀. Ẹ bá dẹ̀ fẹ́ kí n gbójú síta, mo ní fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ ni mo fẹ́ gbójú síta o. Wàláì, mo ní fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ ni ilé máa fọkún kí n máa fi kékeré táwẹ̀nù fọkún lórí kinní ló jẹ́ kí n máa sọ̀rọ̀ báyìí pẹ̀lú ọ́díò. Bàbá, ó ti tó gẹ́. Ẹsẹ̀lẹ́nsì Ṣẹ̀tìmà, ebi ń paráàlú, ìwọ ń tiẹ̀ ò ń ṣe ìlú rẹ dáadáa. Mo gbé kúdòsì fún ọ. Tílẹ̀ Yorùbá àmọ́ tá a ṣe, wọ́n bá ní ká pín oúnjẹ, oúnjẹ ò dọ́dọ̀ àwọn àgbàlagbà, kò dọ́dọ̀ àwọn ọmọdé. Gbogbo nǹkan ní tẹ́ ẹ bá lẹ́ gbé kalẹ̀ kò dọ́dọ̀ àwọn mẹ̀kúnnù, àárín wọn náà ń pín sí. Kí ló dé? Kí la fi ṣe yín? Ṣáà ṣẹ̀yìn ni nílẹ̀ Yorùbá? Ẹ̀yin gómìnà Sanwó-Olú, kí ni nǹkan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Dàpọ̀ Abíọ́dún, a fẹ́ mọ tí ń lọ, a fẹ́ mọ nǹkan tí ń lọ o. Dàpọ̀ Abíọ́dún, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, kí ló dé? Abdulrahman, a fẹ́ mọ nǹkan tí ń lọ o. Ṣèyí Mákindé, a fẹ́ mọ nǹkan tí ń lọ o. Ìyá Kàsẹ́ẹ̀tì ń pariwo tó o, torá wa la dúró fún yín o. Ńgbà PDP fẹ́ wọlé ńbàdàn, àwa náà pẹ̀lú ẹni tó tún dúró fún PDP o. Bá ń ṣe ṣe APC là ń ṣe PDP o. Àdójú tì yín o. Ẹ má fẹ́ bí pa wá o. Ebi yìí ti pọ̀ jù o, ebi yìí ti pọ̀ jù. Ẹ gbójú mi sí bí n bá wálé, ẹ mú mi lẹ̀, ẹ mú mi lẹ̀. Ó ti tó gẹ́. Ìyá wa Ìyálájé lẹ́kọ̀ọ́, ẹ bá wa pe bàbá, ẹ bá wa pe bàbá, ẹ bá wa pe bàbá. Ẹ dákun torí Ọlọ́run. Ọmọ bàbá, ẹ̀yin rínú, ẹ̀yin ń jẹun lójoojúmọ́ o. Ẹ ń mu tíì, ẹ ń jẹ ẹyin, ẹ ń jẹ gbogbo, ẹ ń jẹ búrẹ́dì o. Àwọn ọmọ tó tiẹ̀ jẹ́ pé ògì lásán là ń fún wọn, wọ́n ò rógì mu. Kí ló dé? Kí ló dé? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àwọn èèyàn ń kú, wọ́n ń gbé wọn tẹbitẹbi náà tó ń gbé wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbàǹjarè bàbá, àwa tá a dìbò fún yín náà la máa fariwo ta. Ọ̀pọ̀lọpọ̀ náà sì ń fariwo ta. Mò ń gba message púpọ̀ jù. Kí ló dé? Mo fẹ́ ṣe kinní láwùsá, kẹ́ ẹ bá wa gbé kinní náà jáde láwùsá. Ó tó gẹ́ bàbá, ebi ti tó. Àwọn Haúsá fúnra wọn náà dìde. The headquarter alẹ́ Haúsá ti ṣe Sokoto, òun náà ló dìde yìí. Olórí àwọn Jamali Suna ní Sokoto, àáfàá yìí ló dìde yìí. Ó ló yá, ó ní ká pín lù ú. Bàbá, ẹ̀yìn sì lẹ́lẹ́ lídìí wa. A ní ìdí ẹ̀ bẹ́ẹ̀, a ní ìdí ẹ̀ bẹ́ẹ̀. Ọmọ Yorùbá tí ìgbà yẹn tí ò bá lè dáko, ó kù sí lọ́wọ́, ó kù sí lọ́wọ́, torí ààrẹ ni tá a lè fojú tó fojú jọ yín, tó lè tẹ̀lé wa lẹ́yìn. Ọ̀rọ̀ ipa ń gbé kinní kan wá sẹ́kọ̀ọ́, ìyẹn ò sínú ebi o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dákun, àwọn ọmọ yín ń jẹun.
Àwọn ọmọ ọlọ́mọ ò jẹun o, àwọn iná ṣìnà dìde o. Emefiele tún wà nílé tó ń jẹun. Kí ló dé tẹ́ ẹ̀ fi dá Emefiele dùbúlẹ̀ àti àna Buhari tí wọ́n kówó tírí?
Oh my God! Ṣe rí pé ó ti wá nice, ó ti wá ń da bẹ́ẹ̀ ẹ́? Báwo ló ṣe rí lọ́dọ̀ tí yẹn? Bá mi fi comment sílẹ̀, tàbí ẹ mọ màmá wa tó ń sọ̀rọ̀ yìí ni, ẹ bá wa fi comment sílẹ̀ kí orísun wa, àwọn onílẹ̀ kán dìde, kán bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ kí gbogbo wọn kán máa sọ tí ọkàn wọn jáde, káwa náà wá máa fi. Mo sọ nínú program kan wípé ó dàbí kọ́ àwa gan sìn gan, ó yẹ kó ní kálukú wa ká lọ fún holiday, because eléyìí gan, àwa ò ní ìdá ti sọ̀rọ̀ much. Àwọn nǹkan tá à ń sọ ń sìn kọ́kọ́ òǹtẹ̀lélẹ̀ wípé fact lẹ́ ń sọ. Ibi tó kù sí ni pé ṣe ló yẹ kán jáde, kán máa ní, "Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, ayé yín á da, ẹ ní gbọ́mọ sọnù, àti ṣẹlẹ́dàá yín, ẹ má ṣàbínú, ẹ má bínú sí wa, ẹ má bínú sí wa." Ẹ bó ṣe rí, báwo ló ṣe rí lọ́dọ̀ tí ojú wo lẹ fi wò ó? Oh my God! Ó dàbí wípé nǹkan tó ń sọ yẹn, màá lọ gbé fídíò ẹ̀ wá kẹ́ lè mọ orí nǹkan tó ń sọ̀rọ̀ lé lórí, because gbogbo wa náà kọ́ la rí fídíò yẹn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ti rí, àwọn ọ̀pọ̀lọpọ̀ kàn lè máa wí pé fídíò wo ló ń sọ̀rọ̀ lé lórí. Màá lọ gbé wá nsìn. Ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tí màmá wa, ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tó ń sọ̀rọ̀.
Tírílíọ̀nù àna Buhari bí àbúrò ẹ̀gbọ́n, ọmọ ẹ̀gbọ́n Buhari, ó kórú owó báyìí, ẹ̀dẹ̀ ń wòran. Kò lè wọ́ọ̀kì. Ẹ bá wa gbé síta, máa ṣe tèdè Haúsá. Nephew Buhari kó irú owó báyìí, kí ló dé? Ebi wọn ń pa wá, Buhari.
Ga don Allah a ba kowa ta.
Now, fídíò tó ń sọ̀rọ̀ lé lórí lélẹ́yìí, gbogbo ẹ̀yin tẹ́ báyìí tí wo fídíò yẹn, fídíò tí ìyá Cassette tó ń túmọ̀ lé lórí lélẹ́yìí. A lè rí àwọn tó máa gbọ́ Haúsá, ẹ jẹ́ ká sáré gbọ́. Mo yìí ń padà lọ sí nǹkan tí ìyá Cassette tó ń sọ lọ. Now,
Inyamurai a ba su yi Biafra, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son ko mi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamarka, ka kawo kaddara ta sa an karaba Najeriya, kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku, Yarbawa a ba su tasu, Inyamurai a ba su tasu, mu ko
Yorùbá yánmírín, àwọn yánmírín làwọn Ìgbò. Yorùbá, àwa Yorùbá kan jẹ́ ká lọ, yánmírín kan jẹ́ káwọn náà lọ, àwọn ukù ukù kan jẹ́ káwọn náà lọ. Now, nǹkan tí ìyá Cassette fídíò yìí náà sọ̀rọ̀ lé lórí.
Tsaya ga tamu. Ba shikenan ba?
Shikenan.
Amma ku zo kuna ta
Gbọ́ anything, c'est fini, shikenan. Ìyẹn gan agbọ́ yẹn. Ẹ jẹ́ kó ní kálukú lọ, shikenan. Ah, ẹ̀yin people yìí, ẹ bá mi máa type àmín síbẹ̀. Ó yá, ìwọ àáfà yìí, olórí àwọn alìsùn náà tó sọ̀rọ̀ yìí, wọ́n máa rí bá ti ṣe wàá rọ́nà gbégbà, wàá rí jẹ, wàá rí mu, but nǹkan tó ń sọ yìí ò ní yí ohun ẹ̀ padà. Àṣẹ́gun àwọn tó bá máa wá wípé kó yí ohun ẹ̀ padà, kò ní ṣe ṣe. Wàá tún sọ ju báyìí lọ, wàá lérò lẹ́yìn ju báyìí lọ, wàá gbà sórí ju báyìí lọ, wàá rí supporter ju báyìí lọ. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn sẹ́, bó ṣe máa rí nìyẹn. Kò ní sú ẹ, kò ní rẹ̀ o. Ìwọ ọkùnrin yìí ò ní ṣánkú sẹ́, ó máa dìde fáwọn ìran ẹ̀ ni. Afẹ́fẹ́ atẹ́gùn yìí ti fẹ́ lù ẹ́. Gbogbo etí tó máa gbọ̀ngàn tán ṣe àmín sẹ̀. Àní ò ní sùn, ò ní wò bí èpè kọ́ bọ̀. Ọ̀rọ̀ yìí máa jẹ́ lógún, ò ní sọ bẹ́ẹ̀ kó filẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ wá fún ẹ lówó sẹ́ẹ̀, ó máa ṣépè fún wọn ni. Ó máa sọ wípé wọn náà dìde ni, wípé àní tó bá máa pa ẹnìkan pa, ìwọ náà dìde fún ìran ẹ̀. Aṣáàgbọ́n nǹkan tí Ìyá Cassette ti sọ. Ìyá Cassette ní ẹ tẹ́ bá fẹ́ pa òun, ẹ pa òun. Tẹ́ bá fẹ́ kóun máa bọ̀ ńlé, ẹ ra ticket fóun kóun máa bọ̀ ńlé. Ẹ wo ìyá yìí wọn pẹ̀lú ẹkún ni. Ẹ jẹ́ ká padà sí ọ̀rọ̀ tìyá Cassette.
Àwọn òjíwó, àwọn òjíwó ń bo ni nephew ti rí trillion, trillion? Ọmọ kékeré, ọmọ 35, ń bo ló ti rí trillion sínú àkáǹtì káàkiri? Emefiele, ìyàwó àwọn obìnrin méjì náà, ẹ dákun, ẹ dárúkọ wọn, ẹ bá wa forúkọ wọn sí, ẹ jọ̀ọ́. Ẹ gbójú wọn sí, ẹ gbójú mi sí.
Emefiele.
Bàbá, ó tó gẹ́, ó tó gẹ́. Ebi ń pa àwọn aráàlú. Ó tó gẹ́ o. Ẹ sì fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì. Bàbá, ẹ̀mí yín ogun. Ẹlẹ́ẹ̀kejì yìí kẹ́ ẹ fi pín ìlú ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ pín, ẹ pín ìlú. Ṣé ńgbà títí yín náà bá ṣẹlẹ̀ ní ìsìn, ọ̀tọ̀ lẹni tí ó kówó, ọ̀tọ̀ lẹni tí ìyà ó jẹ o. Bàbá, bẹ́lòmíì náà bá tún dé, èèyàn rẹ̀ náà ní òkòwò o. Ẹ dákun torí Ọlọ́run, èyí táwa bá kó, ẹ bá wa ṣe sílẹ̀ Yorùbá o. Bàbá, ẹ̀yin la fẹ́ kẹ́ ẹ líìdì wa, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, Abdulrahman Òdòdó.
Ẹ bá wa pè wọ́n.
Ẹ jáde o.
Ẹ bá wa pè wọ́n, ẹ jáde o.
Èyí tó wà lẹ́kìtì, mi ò morúkọ rẹ̀ o.
Ẹ jáde.
Àbúrò Akérèdọ́lù àbí kíní ń jẹ́, ẹ bá wa pè wọ́n síta o. Òdòdó ní Kogi State, Abdulrahman nílọrin, ẹ bóde o. Ṣèyí Mákindé, kí ló dé? Kí la ṣe fún yín? Dàpọ̀ Abíọ́dún, kí la ṣe fún yín? Ìyà yìí tó gé, àwọn ọmọ yín ń jẹun, àwọn ọmọ yín wà lu èbó. Ìkà níyín, tẹ́ ẹ bá ro tiwa mọ́, ìkà, ìkà níyín. Ẹ wá gbé mi. Ẹ gbé mi àbí ẹ fún mi ní ticket, ẹni mọ̀ bọ̀ wálé. Ó tó gẹ́, wọ́n ń fọwọ́ rẹ̀ wá mú ni. Àwa ní APC to the core. Kí ló dé? Bí iye PDP wà bẹ́ẹ̀ náà, àrímú mi. Bí ACC náà wà bẹ́ẹ̀, àrímú mi. Ẹ kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ òró ń jẹjẹ. Àwọn ẹni tán láwọn fẹ́ ṣiṣẹ́ ṣe president, wọ́n lọ wo bọ́ọ̀lù, wọ́n sponsor owó sí bọ́ọ̀lù. Ń bo wọ́n ti rí owó bẹ́ẹ̀? Ń bo ni gbogbo wọn ti? Peter Obi, ń bo ló ti rí trillion? Ẹ gbà wá.
Ok, ẹ gbà wá o.
Ẹ gbà wá. Kí ló dé? Ìlú ọ̀wọ́ ẹjẹ́ á pín. Bàbá, ẹ̀yin sì lẹ máa tẹ̀lé wa lẹ́yìn. Ẹ̀yin lẹ máa tẹ̀lé wa lẹ́yìn o. Ó ti tó gẹ́. Haúsá ti dìde, ó ní kan pín. Kí ló dé? Ẹ̀yin ọmọ Yorùbá náà, ẹ tètè, ẹ tún lẹ̀ ṣe, ẹ tún lẹ̀ ṣe. Ẹ má tó oúnjẹ fáwọn aráàlú èbó tán wá ń ra oúnjẹ nílùú èbó mọ́. Oúnjẹ tí wọ́n, oúnjẹ tí wọ́n, bàbá rẹ ní bá wa ṣẹ̀ṣẹ̀ ń jì gan débi táwọn èèyàn ó jẹun. Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣẹ̀ṣẹ̀ ń jì mọ́, owó ti lọ òkè. Àní ẹ pín oúnjẹ, ẹ sọ gbogbo price oúnjẹ kalẹ̀, ẹ sọ kalẹ̀, nítorí bẹ́ẹ̀ bá lẹ fẹ́ pín jẹ, ẹ ń gbé tirẹ́là tirẹ́là là ń rí ààrò oúnjẹ, tirẹ́là tirẹ́là là ń rí ààrò oúnjẹ.
Ọ̀rọ̀ rèé o, rẹpẹtẹ.
Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lọ́balọ́ba.
Ẹ̀yin ìjòyè níjòyè.
Bàbá wa Ọ̀jájá, kí lẹ̀ ń wò ó?
Àwọn náà ń gbọ́ yín.
Ikú ti wọlé dé, ó ti wọlé tu oníkálukú o. Kò sẹ́ni tí ó sin ẹnìkan o. Kò sí ẹni tó máa sin ẹnìkan o. Kọ́lọ́ má ṣe tí ń ṣẹlẹ̀ yìí ní à.
Kọ́lọ́ má ṣe ń tẹ̀lé ń tẹ̀lé. Wọ́n ní kò tí wọlé dé, kò sí èèyàn kan tó máa sí èèyàn kankan. Ẹ jẹ́ ń gbé fídíò kan wọ, ẹ jẹ́ ń gbé fídíò kan wọlé. Kí ló ń porúkọ ẹ̀? Oh my God, wọ́n ní kò sí èèyàn kan tó fẹ́ sí èèyàn kan. Ikú ti wọlé dé. Oh my God, oh my God, oh my God. Ah, ó ti wá ń da báyìí. Game yẹn ti wá ń dùn gan ni. Game yẹn ti ń dùn, game yẹn ti wá ń dùn, game yẹn ti wá ń dùn báyìí. Oh my God, where is it? Game yẹn ti ń dùn. Ah, ó dà, okay, òun lélẹ̀ yá. Game yẹn ti wá ń dùn báyìí. Game yẹn ti wá ń dùn, game yẹn ti ń dùn, game yẹn ti ń dùn.
Bàbá Tinubu, ẹ tẹ́tí ẹ gbọ́.
Sàpá ti dé, ó ti fẹ́ pa àwọn èèyàn.
Sàpá ti dé, ó ti fẹ́ pa àwọn èèyàn.
Pẹtiró ṣèrà mọ́, ẹ bá wa ṣe nǹkan.
Pẹtiró ṣèrà mọ́, ẹ bá wa ṣe nǹkan. Bàbá Tinubu, ẹ tẹ́tí ẹ gbọ́. Sàpá ti dé, ó ti fẹ́ pa àwọn èèyàn.
Ah, now go back to the
Fún wa nílẹ̀ Yorùbá o, àti ní gbogbo àgbáyé o, ẹ gbà wá o. Bàbá wa Ọ̀jájá, bàbá wa Níjẹ̀bú, ẹ gbà wá o. Bàbá Aláké, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bóde o.
Ẹ bóde o, bàbá Àwùjalẹ̀, ẹ bóde.
Oh my God.
Ẹ bóde, ẹ dákun torí Ọlọ́run.
Game yẹn ti wá nice lọ báyìí, ó ti wá ń dùn lọ báyìí.
Ẹ gbà wá lẹ̀ o lọ́wọ́ ebi.
Game yẹn ti nice bàjẹ́ bàjẹ́.
Ẹ gbà wá lẹ̀, bàbá Ọ̀jájá, ẹ gbà wá lẹ̀. Wọ́n tún jí ọba gbé nítorí ebi, nítorí owó. Ẹ gbà wá lẹ̀, ebi ń pa wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dìde. Ẹ bá jẹ́ PDP, ẹ bá jẹ́ ACC, gbogbo ẹ, gbogbo àwọn ọmọ yín ń jẹun lé, àwọn mẹ̀kúnnù òrò ń jẹ.
Ẹ bá jẹ́
Ẹ jáde o, ẹ jáde l'Abẹ́òkúta, ẹ jáde o.
Ẹ jáde kẹ wá wò wọ́n o, kẹ wá wò wọ́n o, ẹ jáde kẹ wá wò wọ́n o. Kò dìgbà tí wọ́n bá lọ tán kó má daríyànjiyàn, kò má dìgbà tí wọ́n bá lọ tán kó má daríyànjiyàn. Ẹ jáde kẹ wá wò wọ́n o. Ẹ bá wa pín, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ jẹ́ kó the game is too nicer now.
Ọba àkámọ́, ẹ jáde, ẹ foríkorí, gbogbo ẹ̀yin lọ́balọ́ba jàǹkànjàǹkàn.
Oh my God. Oh my God.
Gbogbo ẹ̀yin lọ́balọ́ba jàǹkànjàǹkàn.
Oh my God. Oh my God.
Kí ló dé? Kí la ṣe? Oníjàgùnà, ẹ̀yin náà ẹ jáde, gbogbo yín pátá ẹ jáde, gbogbo yín la máa dárúkọ yín.
Ẹ bá pè wọ́n. Ẹ bá pè wọ́n.
Ẹ jáde. Ẹ jáde, ẹ ń jẹun. Àwọn ọmọ ọlọ́mọ ò jẹun. Wọn ò jẹun.
Drop your comment. Remember to like, share, and follow us. Thanks for watching.
Àwa ti sọ tẹ́lẹ̀ wípé nǹkan tó ń bọ̀, ó máa le kókókó, le kókó, le kókó, le kókó. Ẹ̀yin tẹ́ bá wo program tí mo ṣe tẹ́lẹ̀, tí mo ti sọ̀rọ̀, tí mo gbé pásítọ̀ kan, ọ̀rọ̀ tó sọ sílẹ̀ wípé tẹ́ ẹ bá vote, tí Tinubu bá wọlé, ó ló máa le kó, ó ló máa le, ó máa le kòkó, ó máa le kókó kòkó kókó. Mọ bí bàbá yẹn mọ ṣe sọ wípé bàbá tó sọ wípé nǹkan tẹ́lẹ̀dùmarè sọ fóun nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wo program yẹn, bá mi sọ yes síbẹ̀ yẹn pé yes, nǹkan ẹ wo program bàbá yẹn èyí tí mo jù ní àìpẹ́ yìí. Àwa náà ti sọ àlọ́, Ọlọ́run ti gbẹnu wa sọ̀rọ̀ sí ẹ̀ wípé Nàìjíríà ti tán, ti fọ̀ sẹ́ẹ̀lì ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá. And I'm pretty sure pé níwọ̀nba díẹ̀ báyìí ló kù, a máa tó máa rí èrò lórí títí. Ó dìgbà tẹ́ bá bọ́ta lógúnlọ́gbọ̀n. Landlord association wà, gàrí association wà, ẹja association wà, petrol association wà, tailor association wà, vulcanizer association wà, oníbàárà association wà, oníbejì association wà, olórìṣà association wà. Ẹ bá mi máa type sí, association wo ni ò sí? Ẹ lè ríra yín bá sọ̀rọ̀. Ṣé ẹ lè pè pàdé, kẹ wá fi ìmọ̀ ṣe ẹyọ kan, kẹ bu gàrí sínú àpò, kẹ lọ máa sùn sórí títì wípé yes, ó ti dé ojú ẹ̀, we must go, we must go, we must go. A lè ṣe ju nǹkan tá à ń ṣe lọ. Paperwork ó máa support ẹ, ó máa support ẹ. Ìgbà tíṣẹ́ máa yá nìyẹn. Àwọn tó ń ṣe paperwork lọ, ah, mo gbèjì o, mo kí yín, mo kí yín, mo ah short. Ẹ ṣáà máa ṣe. Àwọn kan wà tó jẹ́ pé ká ṣáà máa sọ pé gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ tí ò sú yín, tí ò rẹ̀ yín, tẹ́ ẹ̀ ná làágùn yín, tẹ́ ẹ̀ mú owó nínú làágùn yín, tí ò ń ṣe pé èèyàn kan fún ìran yín, àrọmọdọ́mọ yín ò ní gbégbá bára. Gbogbo àwa tá a sùn lọ́sànán, tá a sùn lóru. Èní kí ni date èní? Àwọn kan ṣe meeting àìsùn àìwo, meeting tó ń lọ kan lórí ọ̀rọ̀ yìí ni àwọn kan á máa ní ẹ kí ló ń ṣe, kí ló ń ṣe, kíní kan kíní kan, but nǹkan kan ló máa kún nǹkan kan lọ́wọ́. That is where we are going. Nǹkan kan máa kún nǹkan kan lọ́wọ́ ni. Tó bá sọ wípé aráàlú máa sọ pé ẹ kí ta ló rán wọn ṣẹ́, wọ́n sọ Yorùbá nation, but nísìnyí ẹ yes, a ti ń rí wípé yes, lótìtọ́ àti òdodo. Ẹ ní ìdájú sọ pé ẹ rán wá ṣe tàbí ẹ rán wá ṣe, àwa mọ̀ pé àjẹṣe ara wa now. Ibo la wà? Ibo la dé? Ibo la dé? Ibo la ń lọ? Ibo la dé? Ibo la ń lọ? Ẹ jẹ́ á gbé àáfà mi wá.
Ìjọba èmi ló kàn yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba èmi ló kàn yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí ìfọkànbalẹ̀. Ìjọba èmi ló kàn yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba èmi ló kàn yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run.
Àwa kọ́ o, Àwa kọ́ la sọ bẹ́ẹ̀ o, àwa kọ́ la sọ bẹ́ẹ̀ o. Bó àwa ti rí, Ọlọ́run ti fi hàn wá pé ibi tó lọ yìí, ẹ dẹ̀ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ṣe mo iye tán ṣẹ́ dọ́là lẹ́nu? Ẹ túyáyá, ẹ túyáyá, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀, ibi tó kù sí nìyẹn. Ẹ túyáyá, ẹ túyáyá. I'm pretty sure pé tẹ bá ṣe ń ṣorí ti social media, tó bá yá, ẹ máa túyáyá, ẹ máa túyáyá. Ìgbà yẹn la máa wá lọ pàdé, gbogbo wa máa jọ wá pàdé ní junction kan náà, tá a máa wá hug ara wa pé yes, nǹkan tá à ń sọ lílé, yes. Oh my God. Now, oh, kò show, kò show. Mo dẹ̀ fẹ́ play fídíò yìí. Kí ni màá ṣe yẹn náà?
APC nǹkan nǹkan.
Mo fẹ́ fi lọ gbé fídíò kan wọlé ni, ẹ má bínú.
Á dìbò kódà ká dìbò fún LLN.
Ẹ má gbọ́ lọ, mo fẹ́ sáré lọ fi gbé fídíò kan wọlé.
Àwọn PDP náà sọ wá sí ogun wàhálà yìí. PDP tí í ṣe Emefiele, ó sọ wá sínú ogun wàhálà yìí láti gbà ayé Jonathan ní kínní ti bẹ̀rẹ̀. Ojúyọbọ tó wà ní London, Diezani, ẹ mọ iye owó tó kó ni. Ṣé wọn owó yẹn, ṣé wọ́n rí gbà tán? Owó rẹ̀ ò lè tán láyé. Ẹ wo owó tán ń kó pamọ́ tí ìbá ṣe pé lọ́lọ́ ní kí Abacha gan kókówó kankan pamọ́ tí wọ́n rí ńgbà wọn ò lè rí gbà. Ìjọba ó wo ibi tówó yẹn máa wà, wọ́n máa hand over rẹ̀. Ńbo ní ti Diezani wà? Owó tó kó, ńbo ló wà? Àárí yẹn. Emefiele náà á wàá jẹ́ ó lọ bẹ́ẹ̀ ládùúrú báǹkì tẹ̀ ní ó ṣí. Rárá o, ẹ gba gbogbo owó yẹn, ṣùgbọ́n ẹ dákun, tó bá jẹ́ bọ́dà lẹ́ẹ̀bà sí, kí oúnjẹ kó pọ̀ nílùú. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ fẹ́ máa pín ráìsì, kì í dọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá o. Àìmọye èèyàn kì í róúnjẹ jẹ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ gbé ráìsì ẹ fẹ́ pín o, ẹ sọ gbogbo nǹkan sílẹ̀ ní bàbá. Ó tó gẹ́, ó tó gẹ́. Àwa la dìbò fún yín, àwa la pariwo, gbogbo Yorùbá ni. Ẹ gbàgbé nípa pé Yorùbá ni.
President. I'm regretting for voting for my president and for voting for APC, because this is not we voted for. You know, we are not voting for, we not voted for suffering. We voted for peace, tranquility, and for to alleviate poverty. Let me tell you, if he and his planners are giving reduced fuel price, it will reach common man on the street rather than giving it to private sector who are already belleful. They are going to share this money, no doubt about it. What do we gain for the past 7 months we voted for President Tinubu Emilokan?
Wọ́n ní kẹ́ ní sùúrù 10 years.
I'm a Yoruba man. I regretted for voting for him.
10 years.
Because this is not what we bargained for. I'm also a retired director. I'm telling you, a retired director collecting 75,000 naira at federal. Eh? You have five children or four children. How will you cope? Eh? Nothing for retirees. We are still suffering. They are telling us that we should manage, we should manage. The vice president said we should have patience for 10 years. So until all Nigeria die finish before they can resuscitate us. Let's call spade a spade. This government is not doing well. Thank you.
Wọ́n lọ ní kí wọ́n dúró fún 10 years. 10 years yẹn, ṣáwọn gan mọ̀ bóyá àwọn fẹ́ wà ńbẹ̀? Kò lè work. Kò sí nǹkan tó ju nǹkan lọ ju wípé kò lè work. Mo kí gbogbo wa tá a ti jọ ń ṣètò láti òwúrọ̀. Mo kí wa ipa kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ti ṣe ti tèmi o. Báwo lẹ́yìn náà ẹ fẹ́ ṣe titi yín? Ẹ bá wa pín, ẹ bá wa fi comment titi yín sílẹ̀. Báwo ló ṣe rí lọ́dọ̀ titi yín? Ẹ́ Ọlọ́run á ṣe dáadáa fún wa, Ọlọ́run á gbàdúrà gbogbo wa pátápátá. Yorùbá nation no going back. Gbogbo ẹnikẹ́ni tínú ò dùn sí ìrìn àjò yìí, gbogbo ẹnikẹ́ni tó tún bínú, àwa ò ní ṣépè, but ẹlẹ́dàá gbogbo àwọn tó mi ojú ń jábọ́ lójú wọn, gbogbo àwọn tẹ́mi wọn ń ṣòfò lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹlẹ́dàá wọn máa dá fún yín. Ẹ jẹ́ ká panu pọ̀, Gbogbo fídíò, small small videos, ẹ jẹ́ ká máa jù ú. Àwa tá a bá lè kó papọ̀, ẹ jẹ́ ká kó papọ̀. Àwa tá a bá lè jù, ẹ jẹ́ ká máa jù káàkiri. Ó ń débẹ̀, ó ń dọ́dọ̀ wọn. Wọ́n máa wá nǹkan ṣe sí lágbára tipátipá, lágbára by force. Wọ́n máa wá nǹkan ṣe sí. A máa pín ni, a máa pín gbogbo nǹkan tó fẹ́ kó wá sí Èkó. Tá a bá pín, kò lè wúlò, kò lè ṣe kí ni, kò lè wúlò. Àkóbójú ọjọ́ ṣe rí. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì wípé Ọlọ́run á gbèjà wa jà, kò ní fi wá sílẹ̀ ní ìgbà kankan. Gbogbo ẹ̀yin tẹ̀ ń support foundation wa, ọwọ́ wa ní kọ̀sàlẹ̀ àpò àrọ́mọdọ́mọ wa ní agbára lọ́wọ́ Ọlọ́run kò ní gbégbá bára. Ibi ìbáyìí la máa mú ètò wa sópin sí lọ́jọ́ títí òní. God bless you. One love.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọlọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ ànípa rere láyé.